Ọmọ tí ó jẹ́ kí n lọ sí Mali la wá ríra wá ní, "Àǹtí ọmọ, mo ní èèyàn kan ní Mali o, wípé ẹni yẹn ó ní pharmacy, wípé ṣebí iṣẹ́ yín náà ni ẹ ṣáà lè dá handle business tó bá síbẹ̀." Mo ní yẹn pé ẹni yẹn ń kọ́, ṣé ó kú ni? Ẹni ẹlẹ́ni ò kú, ó fẹ́ wá sí Nàìjíríà láti wá ṣe pé ó fẹ́ sinmi, pé kò fẹ́ lọ sí Mali, kò wá ẹ̀nà tó máa bá handle business wa náà, kò sí problem, pé tó bá ti já ká gbé body ká máa lọ ni, owó ṣáà náà là ń wá. Ẹ̀hẹ́n. So kọ̀kọ̀ bí wá ní pé anytime tẹ́ bá ti ready, ẹ jẹ́ kí n mọ̀. Mo wá ní kí ni mo máa mú wá? Wá ní ẹ ní láti mú anything wá, wípé tóun kan ní wípé èmi òun máa yá mi lówó tí màá fi lọ, òun máa bá mi ṣe PS kankan bẹ́ẹ̀, yellow card tí mo máa lọ, pé so tí má ti dán tí owó oṣù tí má kọ́ gbà, wípé kí n make sure pé mo dá owó òun padà fún òun. Mo wá lókè pé kò sí problem. So a ṣàgbéra, mi ì dágbére fún anybody, mi ì dágbére fún mọ́mísí, mi ì sọ nǹkan kan fún ẹnì kankan lẹ́yìn èmi àti ọmọ yẹn nìkan àti Ọlọ́run.
Ẹ sọ fáwọn ọmọ yín náà?
Mi ì sọ fún anybody tó fi mọ́ ọmọ mi, mi ì sọ nǹkan kan.
Why?
Mi mo kàn decide láti má dágbére náà ni.
Ẹ kàn decide láti má dágbére.
Mi ì fẹ́ sọ fún anybody.
Ok, ẹ continue.
So mo ṣáà aṣàgbéra, bá ṣe wọ́n ń lọ sí ìrìnàjò mọ̀ pa, kí ló ń ṣẹlẹ̀? Mo wá rò lọ́kàn mi pé ha, Àtọ́kẹ́, ó ti ń lọ fà, ó ti ń kọjá ìyẹ́ báyìí o, ọ̀nà bó tún lè léyìí. Mo wá rántí pé yà ọ̀nà Boko Haram, ṣé kì í ṣe ọ̀nà tó bá lọ jáde, ọmọ kan máa pa everybody dànù ni o.
Níbo lẹ gbà?
Ìgbà ní Kútọ́nù láti wọ mọ́tò, wọ́n pe mọ́tò yẹn ní African Two. A gba Togo kọjá, a gba Ghana kọjá, a ṣáà gbọ́ oríṣiríṣi àwọn ìlú yẹn kọjá, tó wá débì kan bíi Texas báyìí, tó jẹ́ pé àtẹ̀wárí anything. Ibẹ̀ yẹn dá, ibẹ̀ yẹn tó jẹ́ pé kò kán bá pààyàn síbẹ̀ lọ́dún kan, kò sẹ́ni tó máa mọ̀, kò sí ẹyẹ níbẹ̀. A ṣáà ń lọ, gbà míì a máa dúró, 4 days journey ni by road. A máa dúró nígbà míì bí àwọn èèyàn fẹ́ kírun, wọ́n fẹ́ ṣe, a máa dúró bí atabárí bí tá a ti lè wẹ̀. Àmọ́ tó bá ti rẹ ìkọ́nù driver bíi mẹ́fà ló máa wà nínú mọ́tò. Ṣèyí tó bá ti rẹ̀ A fún àwọn auxiliary bus tó máa ń gùn gan yẹn, bí mọ́tò àwọn táwọn Yíbò máa fi ń gbé travel lọ, bọ́ọ̀sì ńláńlá yẹn ṣe get.
Irú mọ́tò wo ni?
So tó bá ti rẹ ẹnìkan lómi máa gbà ní ọwọ́ ẹ̀, a máa continue journey. Tó gba gbàtà wá dé Mali, wọ́n wá pé bọ̀ kan ní Bamako. Bamako yẹn ó dàbí Abuja, bí capital wọn, ṣe understand? Ó dẹ̀ ti fún mi ní nọ́mbà yìí pé tí n bá ti dé Bamako yẹn, pé ọ̀dọ̀ ọ̀rẹ́ nǹkan tó jẹ́ pé mo lè máa stay sí, wípé òun ti sọ pé àǹtí òun bọ̀, pé kó bóun take care àǹtí òun, pé wọ́n máa gbọ́ ọ̀dọ̀ ẹ lọ sí ibi iṣẹ́, pé ó ti ní kò sí problem. Nígbà tó wá bọ́lẹ̀ ní Bamako yẹn, mo ṣáà pé ẹni yẹn pé mo ti wà ní Bamako. Bó ṣàṣedé, mo wá ò pé ó wá sọ kí n pé na you dem send for me. Mo ní na you be my sister friend. Who be your sister friend? I be your madam. Wọ́n kọ̀ wò pé madam ta ni?
Ṣé Nigerian lẹ́nu?
Nàìjíríà ni lady yẹn. Bódà pé ó ti wà ní Mali tí pé wọ́n máa ń ṣe woman trafficking, wọ́n máa ń ra àwọn èèyàn láti Nàìjíríà lọ sí Mali láti fi ṣe business. Ṣe get ẹ mọ̀? Mo wá wá surprise pé ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìwọ ni oní pharmacy tán ni mo fẹ́ wá bá ni àbí? Mo ṣáà rò sọ́kàn pé wọ́n kì í, wetin dey happen? Because my sister tell me say na your house I wan dey live, so that I go dey go work from your house. Wetin dey happen? Say which kind work? I buy you, your sister sell you for me, make you come pay me 1.5 million. Mo ní.
1.5 million kìíní náírà or?
CFA.
CFA.
Mo wá pa, ah, mo wá wà confused pé ah, kí ló ṣẹlẹ̀? Mo ní abá ti sọ àdírẹ́sì nù ni. Mo dẹ̀ tún wo pépà tí mo dẹ̀, ah, Bamako náà ni, Princess lórúkọ ẹ̀, nọ́mbà ẹ̀ náà dẹ̀ lélẹ̀. Mo tún flash ẹ̀ pé ṣé bí na you? Ah, mo wá sọ fún un pé wait o, the time wey my sister wan send me for you, she no send you my picture. Say she no send me. Even I even know say na my mama mate dem wan come sell for me sef, I no go let you come, because as I dey look you say no go fit balance. I no go fit balance you. I no fit, because my family no hold your family money. Talk less I go come balance you. Wait, wetin I wan dey do for na one for you? You come dey hustle, you come hustle na hustle for what? Na ashawo? Eh, me? So you carry your great mama all the way from Nigeria, come dey balance 1.5, 145 million with toto.
Your mama no get sense o. You go go Nigeria now, go call your mama come, your great grandma dem come here, come balance you that one point, but no be me. You go do this. I die, let me die. Shebi na to die? Na only one person dey die na. Eh, let me die now. You kukuma kill me here now. Make I dey go sef, e pay me. But for me o, to balance you, you this mosquito, make I come pay you the money wey my family sef no even owe you. Wait o, wait o. So if I come balance you with my toto, you go collect that money. You go collect that money na go dey Nigeria, go dey open mouth, you go build house. See o, me I no fit balance, I no fit balance you shin shin. Wey bẹ̀rẹ̀ ní ẹ na wa for you o, no dey curse me o, no dey curse me o. I no go even fight you sef. I go call my mama. I be Ishan girl. I go let you know say I be Ishan girl. I go show you pepper. Wait, na me wan show you pepper abi na me go show you pepper? I go beat you, no go remember say you wan call your mama.
Ah, the place you just got to, ibi tẹ́ ti ṣẹ̀ṣẹ̀ dé.
Ìjọ yẹn gangan láti fàájà, láti fàájà mọ́ra wa lọ́wọ́ gidi seriously. Jẹ́ ká lè tè para wa síbí, ká má wulẹ̀ kọjá bí, ká mọ̀ pé bá a ṣe ń bọ́lẹ̀ nínú Mali lákòókò ń kú lẹ́sẹ̀kẹsẹ̀, ó better. Wípé but mo wá fi òbó ti tèmi, sorry o, pé èmi wá fi balance ẹni 1.5, wàá lọ pè yá láyé ẹ wá láti Nàìjíríà. Ó tí ẹ bẹ̀rù ìwọ torí bí ẹ̀fọn tó dàbí kí n mú ẹ báyìí, kí n rún ẹ mọ́wọ́ báyìí, kí n gbé ẹ mì. Ó tí ẹ bẹ̀rù kó jẹ́ kó rí mi yẹn lásán, ẹ̀rù ò bà ẹ́. Ó dẹ̀ fi pé bí ó ṣe rí mi, á dẹ̀ lè fún ẹ lówó yẹn, wàá dẹ̀ gbà tán, wọn ò ní fi bẹ́ẹ̀ ní gbogbo family ẹ̀. Ó ẹ̀bẹ̀ sí ń lérí fún mi, òun á pe màmá òun lé ń sìn ín, màmá jẹ́ ipò ní wòlíì lọ́wọ́, ní babaláwo lọ́wọ́, inshallah.